Mi, mo fẹ́ kẹ́ wá lọ wo ohun tó ṣẹlẹ̀ nígbà tí Chief Sunday Adéyẹmọ Òòṣà, bẹ́ẹ̀ ni, tí wọ́n lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. The cloud is massive. Yes, ṣé ẹni wọ́n sọ pé ẹni tó lọ ń gbéṣẹ́ rán ó yàtọ̀ sẹ́ni tó ń ṣe àránjúràn. Yes, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé yes, ẹni tó lọ ń gbéṣẹ́ rán rè. Ẹ wo, ẹ má jẹ́ ń gbà wá lákòókò, ẹ wá lọ gbọ́ bó ṣe ń lọ.
Movement, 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 movement. Hey, movement, movement, movement. Ènìyàn ti ń wọlé, ẹnu síwájú, ẹnu síwájú.
Pa monitor ní wàá lọ fún wọn láǹkì. Èèyàn kan ti fún wọn láǹkì.
Oya, oya, movement, movement. Oya, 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 oya.
Wọ́n ti àwọn yẹn.
Aluka! Aluka!
Wọn ò ní ìdíjà.
Ẹ lọ wájú sẹ́. Ẹ bá wọn fẹ́ sọ́kùn yìí, ẹ bá wọn fẹ́.
Aláì kọ̀ọ̀kan lábẹ́ kì, kàlá lábẹ́ kì.
Ẹ mọ́ tì mí dá.
Ẹjọ́ lọ áńkì ni. Eléyìí máa ṣe mú.
Bàbá balẹ̀.
Àlàyé ń kú báyàn kan.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú. Bíbá kéré o, bíbá kéré o.
Oya, oya, oya. Igbó ṣá.
Ẹ lọ wájú, ẹ lọ wájú, ẹ lọ wájú.
Ẹsùn síwájú sẹ́, ẹsùn síwájú.
Kọjá, ẹ jẹ́ kọ́gà kọjá.
Bàbá wa sí ẹgbà ẹgbà bẹ̀yẹn. Àwọn akọ̀kọ̀ ẹ̀sẹ̀ máa gbàgbé.
Kí ló dé?
Akékaka lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí yóò ṣe. Jìnnìjìnnì ẹni ọ̀pọ̀ táwọn dà.
Àṣẹ.
Akíkanjú Kóìkì.
Koiki Media bring the world closer to your doorstep. See my boss. Koiki Media bring the world closer to your doorstep. See and hear. Today is July 22, 2025. See and hear. Bó ṣe lọ nílùú Ọ̀yọ́.
Koiki Media bring the world closer to your doorstep. Bàbá ẹ ra sà, ẹ sà. Yorùbá Yorùbá yín tí.
Bàbá, take it easy. Bàbá, easy, ẹ ti dàgbà díẹ̀ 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 díẹ̀.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 22, 2025. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ fún ètò ààbò ilẹ̀ Yorùbá. If you no know, lọ mọ̀. Ah, wọ́n sí à ń yẹ. Ẹ máa bọ̀. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Share, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ kó lọ fà. Kẹ́ni tó wà nílé kó máa mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Ṣó ti yé? Ẹ jẹ́ kó lọ fà. Kẹ́ni tó wà nílé kó máa mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ mi ní wáyé. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Báyìí ló ṣe lọ nílùú Ọ̀yọ́. Òní ní 22.
Oṣù keje ọdún 2025. Ẹ bá wa share fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ sí àyè ẹ̀. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ share kí ẹni tó wà nílé kó mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Ìdí Ọ̀yọ́ State, ìlú Ọ̀yọ́ la wà ní pálásì bàbá wa Aláàfin sí ayé ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Àti ìjòyè àti ẹgbẹ́kẹ́gbẹ́ tí ò bá wà ní ilẹ̀ Oòduà, gbogbo àti abá ti jọ́ mọ ọkọ̀ tó ń pé yes, ilẹ̀ Yorùbá mú lọ́kàn wa, àwa là ń pè láti péjú pésẹ̀ wípé ẹ jẹ́ kí ètò ààbò ilẹ̀ Yorùbá kó ṣe dáadáa.
Ẹ ṣe gan ni, nítorí pé kí nìdí tí mo fi béèrè ìbéèrè yìí, a rí pé ẹ̀ ń fún ara yín, ẹ jẹ́ ẹ̀kọ́ lára àwọn tó yẹ pé àkọ́dá ẹ̀dá ni ẹ jẹ́ tí ẹ̀dẹ̀ wà ní ìjàgbara. Kí wá ní ìmọ̀ràn tí ẹ ní fún àwọn tó jẹ́ akẹgbẹ́ yín tó kù nígboro tí wọ́n ti darapọ̀ mọ́ ìjàgbara àti àwọn ọ̀dọ́ kan tí wọ́n fẹ́ ṣe ẹni tó pé bóyá ibì kan ń dùn àtọ́ jẹ́ ọ̀dọ́ tó wà tó wà.
Koiki Media bring the world closer to your doorstep. Yeah, man. Mama. Koiki Media bring the world closer to your doorstep. Today is February 22, 2025. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ fún ètò ààbò ilẹ̀ Yorùbá.
Láti wọlé láti ń bọ̀ wá láti débi.
Koiki Media bring the world closer to your doorstep. Ire wọn tó bẹ́ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ ti rí i pé àwọn èèyàn tú jáde, wọ́n tú jáde fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Báwo ni ìpànìyàn nílẹ̀ Yorùbá, báwo ló ṣe fẹ́ dópin? We want security for Yorùbá land. A fẹ́ kọ́mọdé lè lóko kó lọ kó bọ̀, kí àgbà lè lọ kó má sí nǹkan kan tó máa máa disturb wọn. Báwo ni ètò ààbò ilẹ̀ Yorùbá? Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Báwo ni ètò ààbò ilẹ̀ Yorùbá? A fẹ́ ajínigbé nílẹ̀ Yorùbá mọ́.
Lẹ́sìn àwa àwọn wa adé làwa, àwọn wa adé yìí, àwọn Aláàfin Ọ̀yọ́.
Ẹ ti rí i.
Ikú bàbá yìí ẹ sáà sí Aláàfin.
Ṣé ẹ̀yin
Olóko àlọ́fíà Aláàfin.
Ṣé ẹ̀yin, báwo ni ẹ ṣe rí? Kí ni nǹkan tẹ́ rí sí nǹkan tó ń lọ yìí? Fún ètò ààbò ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe rí sí?
Ah, inú mi dùn gan. Mo dúpẹ́ pé Lámídì kú, ọwọ́ adé tí wọ́n bò yẹ ọba ni ẹni tó lọ fi jẹ ni ẹni tó lọ fún wa ni àlọ́fíà.
Ntí tá àwa wá fún ni pé báwo ni security ilẹ̀ Yorùbá bó ṣe máa dúró, kí àwọn olórí wa nílẹ̀ Yorùbá kí wọ́n dìde fétò ààbò ilẹ̀ Yorùbá, kí a fẹ́ kí ọmọ kékeré lè máa lóko kó lọ kó bọ̀ láyọ̀, kí àgbà jáde kó bọ̀ láyọ̀. Nǹkan tí a jáde fún nìyẹn, fún ètò ààbò kí ilẹ̀ Yorùbá lè rọrùn, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́, torí ọjọ́ ọ̀la àwa àgbàlagbà.
A dúpẹ́ fún Ọlọ́run ọba ipò Ọlọ́run tó fún ọba tó sí bí Lámídì Adéyẹmí, ẹni tó lè fún wa náà, ẹni tó lọ yàn ni ìṣètò rẹ̀ Olódùmarè, Elédùmarè tó dá wa kó bá fún sí, torí òun gẹ́gẹ́ fún wa rẹ̀ kò fẹ́ kí Ọ̀yọ́ yí báṣubàṣu mọ́.
Bàbá mi, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀yin faramọ́ kí ilẹ̀ Yorùbá ó rọrùn àbí bó ni ẹ ṣe fẹ́ kó rí?
Ọba kí ọba ọrùn ló wà wá dé.
Kó
Kí ọba ọrùn ló wà wá dé, I love you wá dé.
Kí ilẹ̀ Yorùbá ó rọrùn.
I love you wá dé.
Mo wá gbà ládùúgbà ìgbà tí ilẹ̀ Yorùbá ó bá rọrùn, wọn ní fi ń ṣàwátì.
Àbí àṣẹ.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Today is February 22, July 22, mistake. July 22, 2025. July 22, 2025. Ẹ ti rí ẹ rí pé àwọn èèyàn jáde kílẹ̀ Yorùbá ó lè rọrùn. Àwọn èèyàn jáde fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Ètò ààbò ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. We cannot going back. A ò fẹ́ ajínigbé nílẹ̀ wa mọ́. A ò fẹ́ ìpànìyàn nílẹ̀ wa mọ́. A fẹ́ kí ilẹ̀ Yorùbá kó rọrùn, kó rọrùn fọ́mọdé, kó rọrùn fàgbà. Sí à ń yẹ. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share kí ẹni tó wà nílé kó mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ share, ẹ share, ẹ share. Àyè wà láti sọ èròǹgbà yín ní abẹ́ comment. Save for Yorùbá land, we cannot going back. Ẹ̀gbọ́n. Koiki Media bring the world closer to your doorstep.
Ìgbòho bàbá dámì ní bàjẹ́ fún bàbá, ẹ bá ń kí bàbá.
Bàbá ń gbọ́, bàbá ń kí yín, àṣẹ o. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá wa share, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà.
We want security of Yoruba land. We want security of Yoruba land. Báwo ni ètò ààbò fún ilẹ̀ Yorùbá? Koiki Media bring the world closer to your doorstep. Yeah. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 22, 2025. A fẹ́ ètò ààbò nílẹ̀ Yorùbá. Báwo ni ètò ààbò ní ilẹ̀ Yorùbá? Ẹ ra sà. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. A fẹ́ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. We want security of Yoruba land. We want security of Yoruba land. All say God bless Yoruba land. Ìrọ̀rùn fúnlẹ̀ Yorùbá la fẹ́. Ìrọ̀rùn fún ilẹ̀ Yorùbá òun la fẹ́. All say God bless Yoruba land. Alpha. Báwo ni ìrọ̀rùn fúnlẹ̀ Yorùbá? We want security for Yoruba land. A fẹ́ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. We want security of Yoruba land. Ètò ààbò fún ilẹ̀ Yorùbá. Yes, sir. We want security of Yoruba land. A fẹ́ ìrọ̀rùn ní ilẹ̀ Yorùbá.
Ẹ̀pẹ́ o.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jí, ẹ má sùn. Báwo ni ètò ààbò ní ilẹ̀ Yorùbá? A fẹ́ ètò ààbò tó péye ní ilẹ̀ Yorùbá. Stand for your ọjọ́ ọ̀la.
Stand for your ọjọ́ ọ̀la. Share it. Share it. Abeg. Adigun Sunday, God bless Yorùbá land. Mi ní wáyé tì. Yorùbá land no going back for freedom. Baba. We want security of Yorùbá land. Ètò ààbò tó péye nílẹ̀ Yorùbá. Ẹ rà sà. Ìrọ̀rùn fún ilẹ̀ Yorùbá. We want security of Yorùbá land. A fẹ́ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ìrọ̀rùn làwa fẹ́ nílẹ̀ Yorùbá o. Ìrọ̀rùn la fẹ́. Bódìjà. Báwo ni ètò ààbò ṣe fẹ́ dára nílẹ̀ Yorùbá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde o. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, gbogbo yín la kí. A ní wá yín tì. Ìgbà tílẹ̀ Yorùbá ò bá dáa, wọn ò ní fi yín ṣàwátì. Ẹ lè comment, ẹ lè sọ èròǹgbà ọkàn yín. Safe of Yorùbá land, we cannot going back. Ẹ jí, ẹ jí, ẹ má sùn. A ò fẹ́ ajínigbé nílẹ̀ Yorùbá mọ́ o. Àwa ò fẹ́ ajínigbé nílẹ̀ Yorùbá mọ́ o. Ìbílẹ̀ wa, ìbílẹ̀ wa.
We want ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ètò ààbò nílẹ̀ Yorùbá tó péye pátá. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Ọpẹ́ mi pọ̀ sí. Bàbá Koiki, ọlọ́run ní kẹ́ wọ kí ni o. Èmi gbé tí wà ní kámẹ́rà gan mi kì í fẹ́ kọ́ kámẹ́rà mi ò fi ya fix. Máa ń fa fóònù jẹ ni o. Yóò black yóò dark wá sá. Ẹ kó bẹ̀ o, ẹ kó bẹ̀ o, kàn án bọ̀. Mo láì kí mo tó bẹ̀ o. Mo débi tó ẹ tó yẹ kọ́ mọ̀.
Èmi gan like yín. Kó ń bẹ́ẹ̀.
Ọmọ alágọ̀ ọ̀sẹ̀ pàápàá.
Wọn tó bẹ́ẹ̀. Yorùbá land gan wà. Ẹ ṣe ti gbọ́ báyìí.
Àwọn tó bá jẹ́ àwọn ọmọ tí àwọn tí ọmọ aládìmú ọmọ alágbàdo òde ọmọ ìpàdé wọnú omi ọmọ gèdè wọ́n ló ṣe yà.
You dey see it.
Gbòòrí gbà àwọn òkè fọ́ o.
See it.
Àwọn tó ní oore ní kápá ní o.
Àwọn ògo ilẹ̀ Yorùbá lẹ̀ ń gbóhùn wọn yẹn o.
Bàbá ò fọ́ o, bàbá ò kéré o. Ẹ kó máa mọ̀ pé bàbá ò kéré o. Bàbá ò kéré o. Àwọn òkè ṣe kàkí dáàsì pé àbí kò ní. No.
Yorùbá land wà ní wáyìntì láṣẹ Ọlọ́run. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá a share. Ẹ jẹ́ kán mọ̀ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. A wá sí ìlú Ọ̀yọ́ fún ètò ààbò ilẹ̀ Yorùbá kí àwọn bàbá wa kí wọ́n dìde fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn, kí wọ́n má fọwọ́ lẹ́rán. Ọjọ́ ọ̀la ló ṣe pàtàkì, kí wọ́n má jẹ́ kílẹ̀ Yorùbá ó parun. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun. Ẹ má jẹ́ kí wọ́n fi scope gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Koiki Media bring the world closer to your doorstep. Today is July 22, 2025. A wà nílùú Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá wa Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ṣó ń gbọ́? Má balẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ṣó ń gbọ́? Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́, ó bàjẹ́ tì.
Ẹni tí ò ní dọ̀là aráyé wọ̀, tó wá lóṣù 12 ní ilé ayé. Káyọ̀ hùwà bí ẹni tí ò ní rọrùn, bí ẹni máa kú lọ́la ní ká má jayé. Torí náà jẹ́ kí tútù kan tewétewé. Ṣàrọ́dà ń gbẹ́rìn tó mọ̀ báwọn lọ.
Ilẹ̀ tó máa mọ́ ọ́lá kò sẹ́ni tó lè sọ, torí Ọlọ́run ló mọ̀ ìyẹ̀mí gbélé kù. Ọlọ́run ló mọ̀ ìyẹ̀mí gbélé kù.
Ẹsẹ̀ ọmọ àtọ́jú àtọ̀nù tó kún iná gbogbo wọn tó ń tẹ̀sán mẹ́sẹ̀. We want security of Yoruba land. A fẹ́ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde o.
Àwọn ìwé ìdìde lọ́dọ̀dọ̀.
Àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde o.
Àwọn the elders of Yorùbá land, ẹ dìde.
Stand up for safe of Yorùbá land.
Lónìí gbogbo báńsì à ń káàkiri gbogbo ilẹ̀ Yorùbá land lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde torí ọjọ́ ọ̀la o.
Gbogbo ẹ̀yin àgbààgbà bàbá wa tá a bá láyé, ẹ dìde nílẹ̀ Yorùbá nítorí ọjọ́ ọ̀la àti àdì. Ọ̀rọ̀ ayé.
Àwọn ọmọ yín lẹ́jọ́ lórí lé lórí o.
Nínú àpàtàgbà ní ilé wọ́n pè ní elders nílẹ̀ Yorùbá, àgbàlagbà ni àwọn ọmọ yín, ilẹ̀ sì jẹ́ àgbàlagbà lé lórí ẹ̀ǹdẹ́.
Àwọn ọmọ yín lẹ́jọ́ lórí lé lórí o.
Bí àwọn èwe ilẹ̀ jẹ lórí lé lórí ẹ̀ǹdẹ́.
Tí ó bá sílẹ̀ Yorùbá, kò sẹ́ni tẹ́ fẹ́ jọ lórí lé lórí o.
Tí ò bá sílẹ̀ Yorùbá, tàlẹ́ fẹ́ jẹ lórí lé lórí ẹ̀ǹdẹ́.
A fẹ́ ètò ààbò fún ilẹ̀ Yorùbá pátá.
Ìpínlẹ̀ Yorùbá afẹ́tọ̀ àbòfo Yorùbá tí yára díẹ̀ díẹ̀ kò ní bàjẹ́ afẹ́tọ̀ àbòfo Yorùbá.
Báyìí ló ṣe ń lọ nílùú Ọ̀yọ́.
A wà nínú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá kúrò ní àyè, à ń lọ sÓgbómọ̀ṣọ́. Tá a bá kúrò lÓgbómọ̀ṣọ́, à ń lọ sí Ìsẹ́yìn. Ìbàdàn láti dé àyè. Ayé àgbààgbà ẹ̀ǹdẹ̀.
Stand up Yorùbá land.
Ẹ jẹ́ dìde ká dúró lórí Yorùbá land, kò jù báyìí lọ. Ẹ̀yin àgbààgbà, ẹ gbà wá. Ọ̀gá ìwọ́n méjì ọmọ méjì ìwúrí lójú orun tó jìrọ̀ sójú yẹn.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Àwọn ẹ̀yẹ wa, ẹ já dìde.
Ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá, tí ò bá sílẹ̀ Yorùbá, kò sí tẹ́ fẹ́ jó lórí lé lórí o.
Ìmọ́lẹ̀ ti dé. Ìmọ́lẹ̀ ní inú Yorùbá ní nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Aṣíwájú ilẹ̀ Yorùbá ìmọ́lẹ̀.
Sí àríyẹ.
Ògbómọ̀ṣọ́ land ìmọ́lẹ̀.
Ẹ wo àwọn ògo ilẹ̀ Yorùbá.
Yàrá ilé ẹgbẹ́ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Báyọ̀ àwọn oṣù ọ̀bọ̀ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ní gbọ́n kàlẹ̀.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ ti understand? Like ẹ ṣáà kọ́kọ́ lọ.
We want good life for Yoruba land. Ẹ wá.
Ẹ ṣe mídíà.
Ó ti mú mi.
Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà is here. Ṣé o dá a mọ̀? Ògo Adúláwọ̀. We want security for Yorùbá land. Ètò ààbò fún ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Mi ní wáyé tí bàbá mi Ọládélé, I see you. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́, òní ní July 22, 2025. Báwo ló ṣe lò sẹ̀mí ẹ sí òbí ẹ lọ?